Ní báyìí a wà níbi ọdún Èṣìṣẹ́ Gbẹ̀dẹ, òun ló máa ń ṣáájú ìlànà Ògún ní Adó Èkìtì. Báyìí Èṣìṣẹ́ Gbẹ̀dẹ ti jáde. Tẹ́ bá ń wo àyíká wa, ẹ rí àwọn ènìyàn lọ́pọ̀ yanturu tó ń ṣe hépa hépa. That is the language we supposed to use for the masquerade. Ó jẹ́ àkànṣe ohun tá a gbọ́dọ̀ máa lò fún egúngún yìí. Bí kán máa kọrin, wọ́n á kọrin ọdẹ, wọ́n á kọrin Ògún. Wọ́n lè kọrin míì tẹ̀lé egúngún yìí ju orin ọdẹ, orin Ògún. Àwọn kan tá máa ṣe tẹ̀lé nìyẹn. Lẹ́yìn fúnra yín bá tẹ́tí sílẹ̀, ẹ máa gbọ́ bọ́n ṣe ń ṣe hépa hépa. Àwọn orin tó ń gbọ́dọ̀ kọ tẹ̀lé nìyẹn. Àwọn éríà kankan wà nígboro Adó, ibẹ̀ là kọ́kọ́ dé, ibẹ̀ ló ń lọ yìí báyìí. Tẹ́ bá wo bó ṣe ń lọ, ojú ìjà à ń pè ní èdè Adó, ojú ìjà àkọ́kọ́, ibẹ̀ ló ń lọ, ibẹ̀ ló yà sí. Báyìí ẹ máa bá wa ká lọ. Gbàdání gbàdání gbàdání. Ṣé ká fún màá lè ṣiṣẹ́ yìí?
Ìrọ̀rọ̀ àyà kí ìrọ̀rọ̀. Àyà kí ìrọ̀rọ̀. Ìrọ̀rọ̀ àyà kí ìrọ̀rọ̀.
Ẹ̀pà mọ́lẹ̀.
Tó yẹ kẹ́ wá wòran. Wọ́n lọ bọ̀ pé. Ẹ má bínú.